Lateef Adédìméjì ti padà jáde bọ́ síta sọ̀rọ̀ o pẹ̀lú gbogbo awuyewuye eléyìí tí ó ń lọ káàkiri lórí ayélujára. Bí àwọn online lọ sì ń gbépò ìyẹnu káàkiri. Èyí ni ohun tí òṣèrékùnrin lẹ́wà ní Lateef Adédìméjì bọ́ síta lórí ayélujára láti wá sọ. Bíọ́lá Adébáyọ̀ tún ti fi ìkéde kan ńlá síta o, eléyìí tí ó mú kí àwọn olólùfẹ́ rẹ̀ máa kọ ìhà ọ̀tọ̀ sí i pẹ̀lú ohun tuntun eléyìí tí òṣèrébìnrin lẹ́wà Bíọ́lá Adébáyọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé jáde sí orí ìkànnì rẹ̀ Talk to B. Èyí ni ohun tí Bíọ́lá Adébáyọ̀ ṣe o àti tí àwọn olólùfẹ́ rẹ̀ náà tún ń gbé káàkiri lórí ayélujára. Ọmọkùnrin kan tí ó pe orúkọ rẹ̀ ní Ọláìdé Ridwan náà ti bọ́ síta ó sọ̀rọ̀ nípa Oversabi Aunty. Kí sì ni ohun tí ọmọkùnrin náà sọ o? Kí rere sì ni ọmọkùnrin yìí tí ó pe orúkọ rẹ̀ ní Ọláìdé Ridwan sọ ní àbí búburú? Ẹ wá gbọ́ ohun tí ó sọ gan-an nípa òṣèrébìnrin ilẹ̀ wa Tóyìn Abrahamu, eléyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ tí ó máa ń pè ní Tóyìn Titan sì ti ń sọ ohun kan tàbí èjì sí. Ẹ farabalẹ̀ báyìí kí ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kájọ jẹ ìgbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwa tá a bá sì ti tẹ̀lé ìkànnì, ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì fún àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn mìíràn. Ẹ jọ̀wọ́, ẹ bá wọ like fọ́nrán tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ ṣé fún gbọ́ tí ẹ̀ ń gbọ́ wa, ẹ máa bá wa ká lọ. Ọmọkùnrin eléyìí tí ó pe orúkọ ara rẹ̀ ní Rilwan Ọláìdé Òǹlárí tí ó ṣe fọ́nrán kan jáde ò, tí fọ́nrán náà sì ti ń já rìnrìn káàkiri látàrí bí ó tó ṣe wá sọ ohun kan nípa òṣèrébìnrin lẹ́wà Tóyìn Abraham tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Oversabi Aunty. Níbi tí a kò bá sì gbàgbé wípé gbogbo àwọn tí Tóyìn Abraham ti ṣe lóore rí báyìí, gbogbo wọn ni wọ́n ń bọ̀ tálẹ̀ ọ̀kọ̀ọ̀kan báyìí o, tí wọ́n sì wá ń fojú olóore wọn gúngi. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni wọ́n ń jáde tí wọ́n sì ní Tóyìn Abraham kò ṣe dáadáa tó fún àwọn nígbà tí àwọn jọ ṣe eré papọ̀. Ó sì jẹ́ wípé láti bí ọ̀sẹ̀ bíi mélòó kan nísìnyí làwọn èèyàn ti ń drag ẹ̀ lọ́tùn lósì tí wọ́n ń drag ẹ̀ látàrí ọ̀rọ̀ kan eléyìí tí ọmọbìnrin kan tí ó porúkọ rẹ̀ ní Àbíkẹ́ Sugar wá sọ nípa Tóyìn Abraham tí ó gba orí ayélujára kan wípé 50,000 ni ó san fóun pẹ̀lú bí òun ṣe bá a play lead role nínú eré kan tí òun bá a ṣe, tí àwọn èèyàn sì ní àá irú ìwà wo wá lílẹ̀. Ṣùgbọ́n òní yìí la tún ti rí ọ̀kan lára àwọn tí Tóyìn Abraham tó ti ṣe lóore rí o, tí ó porúkọ rẹ̀ ní Ọláìdé Rilwan. Ẹni fọ́nrán tiẹ̀ náà sì ti ń káàkiri lórí ayélujára pẹ̀lú ohun tí ó sọ nípa Tóyìn Abraham. Ó ní aláàánú òun báyìí òun ni Tóyìn Abraham o, nítorí wípé oore tó ṣe fún òun, òun ló gbé òun débi tóun dé lónìí. Kódà ara oore tó ṣe fún òun lòun ti rí mọ́tò eléyìí tí òun ń gùn, òun lòun ti ríra o. Kí ló sì ṣẹlẹ̀? Ó ṣàlàyé wípé níbi ọdún mélòó kan sẹ́yìn, òun lòun kọrin fún àwọn olólùfẹ́ Tóyìn Abraham, ìyẹn tó máa ń pè ní Tóyìn Titans. Ọmọkùnrin yìí bá kọrin tàkasúfè kan tí ó sì dojú orin náà kọ olólùfẹ́ Tóyìn Abraham àti Tóyìn Abraham gangan fúnra lára rẹ̀. Ṣe ni orin náà gba orí ayélujára kan tí ó sì dé ọ̀dọ̀ Tóyìn Abraham. Bó sì ṣe rí orin náà, ṣe ló ní ká bóun wá ọmọkùnrin. Bó ṣe wá ọmọkùnrin yìí, ṣe ni Tóyìn Abraham gan tún feature nínú orin tí wọ́n sì jọ kọ orin náà papọ̀ tí wọ́n jù sórí ayélujára, tí àwọn olólùfẹ́ Tóyìn Abraham yẹn Tóyìn Titans tí wọ́n sì ń gbọ́ orin náà. Kò tún wá tán síbẹ̀ o, ṣe ni Tóyìn Abraham tún fún ọmọkùnrin tí ó porúkọ rẹ̀ ní Ọláìdé Rilwan yìí láǹfààní láti bá a kópa nínú eré rẹ̀ méjì kan eléyìí tí ó àkọlé eré náà ní Aago Aláago àti Who Stole the Money. Àwọn tá a bá ti wo fọ́nrán yìí, ó yẹ ká lè dá ọmọkùnrin eléyìí tí ó porúkọ rẹ̀ ní Rilwan Ọláìdé yìí mọ̀. Ó ní ṣe ni òun kópa gẹ́gẹ́ bí lead role nínú eré. Ó ní òun ò kópa nínú eré rí o, ṣùgbọ́n Tóyìn Abraham òun ló jẹ́ kóun discover òun wípé àá ṣé pé òun lè kópa nínú eré báyìí. Ó ní àtìgbà tóun sì ti kópa nínú eré méjèèjì eléyìí tí Tóyìn Abraham jẹ́ kóun kópa gẹ́gẹ́ bí lead role yìí, ó ní àtìgbà yìí òun ní àwọn ọ̀nà ńláńlá tí ń ṣí sílẹ̀ fún òun o. Ó ní iṣẹ́ architect lòun ṣe tẹ́lẹ̀ kó tó di wípé orin tóun kọ fún Tóyìn Abraham bọ́ sọ ayélujára, tó sì jẹ́ wípé gbogbo ìgbà tí òun fi lọ pàdé Tóyìn Abraham kẹta, òun sì jọ ń ṣe eré papọ̀, táwọn sì tún gbé orin òun sórí ayélujára. Ó ní òun ò tiẹ̀ sì polówó architect gan, ṣùgbọ́n ìgbà tí àwọn ọ̀nà ńláńlá bẹ̀rẹ̀ sí ní sí fún òun lórí pé òun gbàṣẹ́ ńláńlá tí àwọn ènìyàn sì ń ṣàánú òun, tí wọ́n ń lo ọlá Tóyìn Abraham fi pe òun síṣẹ́ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀nà mìíràn eléyìí tí ọmọkùnrin náà kò dákọ̀ tí ó ṣí sílẹ̀ fún òun. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ Tóyìn Abraham tí ó ní òun mọ rírì oore rẹ̀ o, wípé èèyàn dáadáa báyìí òun ni Tóyìn Abraham. Gbogbo àwọn tí ń fojú burúkú wò kí wọ́n má ṣe fojú burúkú wò mọ́ o, èèyàn dáadáa ni Tóyìn Abraham, tí ó sì jẹ́rìí wípé ara oore eléyìí tí Tóyìn Abraham ṣe fún un.
Òun lòun ṣe rí mọ́tò eléyìí tí òun gùn lọ́wọ́lọ́wọ́ yìí, òun lòun ṣe ríra o. Ó ní gbogbo àwọn tí wọ́n wá sórí ayélujára láti wá ba orúkọ Tóyìn Abraham jẹ́, kí wọ́n dẹ́kun àti wá máa ba orúkọ Tóyìn Abraham jẹ́ lórí ayélujára o, nítorí wípé kì í ṣe ènìyàn burúkú bí gbogbo àwọn èèyàn ṣe rò wípé èèyàn burúkú ni Tóyìn Abraham jẹ́ o. Bẹ́ẹ̀ ló sì tún gba gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa nímọ̀ràn wípé kò kí ń ṣe owó nìkan ó ń lèèyàn lè jàǹfààní lọ́dọ̀ àwọn tó bá jẹ́ èèyàn jàǹkànjàǹkàn tàbáwọn tó bá jẹ́ gbajúgbajà o, wípé ọ̀pọ̀ ọgbà gan péyàn kàn bá wọn ya àwòrán papọ̀ tàbí èèyàn bá wọn ṣe fọ́nrán lásán, ó lè mú kí àwọn tó jẹ́ olólùfẹ́ wọn tàbí àwọn tí ó ní ilé iṣẹ́ jàǹkànjàǹkàn kí wọ́n pèèyàn wípé n tó fi lè mú kí ọmọkùnrin kó dé irú ọ̀dọ̀ èèyàn tó gbajúmọ̀ báyìí tó jẹ́ gbajúgbajà, a jẹ́ wípé ó dá síbì kan, òun ló jẹ́ kí gbajúgbajà náà lè bá ya àwòrán tàbí kí wọ́n jọ da okòwò papọ̀ o. Ni ó ní wípé kí àwọn tí ó bá fẹ́ máa pàdé àwọn gbajúgbajà kí wọ́n mọ̀ retí wípé owó nìkan làwọn lè jàǹfààní látara wọn, ṣùgbọ́n àwọn nǹkan mìíràn bẹ́ẹ̀ tó jẹ́ wípé ó jowó lọ, tó jẹ́ pé tí àwọn gbajúgbajà ọ̀hún bá ṣe fún wọn, yóò jẹ́ ohun tí wọ́n mọ̀ jèrè rẹ̀ títí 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 kódà di ìgbà tí wọn kò lérò wípé àwọn lè jẹ àǹfààní náà dà, wípé kí wọ́n má mọ̀ fẹjú mọ́wó nìkan o, wọ́n lè jẹ àǹfààní púpọ̀ púpọ̀ lọ́dọ̀ àwọn tó bá jẹ́ gbajúgbajà lórílẹ̀‐èdè wa. Èyí sì ni àmọ̀ràn tí ọmọkùnrin tó porúkọ rẹ̀ ní Rilwan Ọláìdé gba àwọn ọmọ orílẹ̀‐èdè wa o, wípé tí wọ́n bá ti rí àwọn gbajúgbajà, kí wọ́n má ṣe máa retí wípé owó nìkan làǹfààní tí wọ́n lè jẹ lára wọn. Èyí sì ni ohun tí ọmọkùnrin yìí tí ó sọ ní rere nípa òṣèrébìnrin lẹ́wà Tóyìn Abraham, tí ó sì ti gba orí ayélujára kan tí wọ́n ń kí, tí wọ́n sì ń kan sára sí wípé orí rẹ̀ pé bó lòun wá wà látọjọ́ yìí, tí àwọn mìíràn sì ti ń ba orúkọ rẹ̀ jẹ́, tí wọ́n ti ń sọ burúkú sí Tóyìn Abraham. Èyí náà la sì rí tí ó tó ń jà rìn lórí ayélujára nípa Tóyìn Abraham, pẹ̀lú bí ọmọkùnrin kan ṣe bọ́ síta lórí ayélujára láti wá sọ irú èèyàn tí Tóyìn Abraham jẹ́. Ohun tẹ́yìn náà bá sì rí sí, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Ẹ̀yin náà ti gbọ́ ìkéde ńlá kan eléyìí tí òṣèrébìnrin lẹ́wà Bíọ́lá Adébáyọ̀ tí ó fi léde sórí ayélujára rẹ̀ tí Instagram, tí ó sì ti ń káàkiri gbogbo orí ayélujára. Ẹ wò ó, àròtọ̀ báyìí òun ni Bíọ́lá Adébáyọ̀ tún gbé jáde báyìí o, tí ó sì ṣetán láti máa ran gbogbo àwọn tí ó ń wojú Ọlọ́run fún ọmọ lórí ìkànnì rẹ̀ Talk to Be. Ẹ wò ó, ṣe ló gbé ọ̀rọ̀ kan jáde tí ó ní òun ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún obìnrin 10 tí ó ń wojú Ọlọ́run fún ọmọ, tí àwọn yóò sì ṣe surrogacy àti IVF fún gbogbo àwọn obìnrin eléyìí tó jẹ́ wípé wọ́n ti wà nílé ọkọ fún bí ọdún 10 tí wọn ò sì gbọ́pá, tí wọn ò gbọ́po, tí wọ́n ń bẹ Ọlọ́run fún ọmọ tiwọn. Ó ní òun ṣetán láti ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n èèyàn 10 péré òun ni agbára òun àti pọ́ùn ká láti ràn lọ́wọ́, kí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí àwọn lórí ìkànnì àwọn Talk to Be. Bẹ́ẹ̀ ló ní àwọn tí ó lè yege fún irú ìrànlọ́wọ́ eléyìí tí òun fẹ́ ṣe ni wípé ó gbọ́dọ̀ jẹ́ wípé ó wà nílé ọkọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ni ó ti gbọ́dọ̀ lo ọdún 10 nílé ọkọ tó jẹ́ wípé wọ́n ń wá ọmọ tí wọn kò tíì rí. Ní òun ṣetán láti fi ìrànlọ́wọ́ òun hàn sí wọn, tí ó sì jẹ́ wípé pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò jẹ́ kó ṣeé ṣe o. Èyí ni ìkéde eléyìí tí òṣèrébìnrin lẹ́wà Bíọ́lá Adébáyọ̀ fi léde sórí ìkànnì rẹ̀ Talk to Be tí ó gbé sórí ayélujára rẹ̀ ti Instagram. Ṣebí tí a kò bá sì gbàgbé wípé Ọlọ́run lo Bíọ́lá Adébáyọ̀ fún òṣèrébìnrin lẹ́wà kan náà, Tóyọ̀sí Adésànyà, pẹ̀lú bí òṣèrébìnrin lẹ́wà náà kò ṣe tí ì rí ọmọ bí látọdún tí ó ti pẹ́, ṣùgbọ́n tí Bíọ́lá Adébáyọ̀ sì gbé ọmọbìnrin náà wá sórí ìkànnì rẹ̀. Wọ́n sì jọ jomi ó tóró ọ̀rọ̀ papọ̀. Ibẹ̀ wá ní Bíọ́lá Adébáyọ̀ ti gbà nímọ̀ràn wípé àá gbọ́ òkè ń tán láyé ká wá lọ sọ́run, wípé kò ṣe kúkú gbìyànjú kó ṣe surrogacy eléyìí tí Tóyọ̀sí Adésànyà náà sì gba ìmọ̀ràn wọlé tí wọ́n ṣe surrogacy o. Sí ìyàlẹ́nu Ọlọ́run, Ọlọ́run gba gbogbo ìṣàkóso tí ọmọbìnrin náà sì bí ọmọ rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ṣe bí gbogbo ẹ̀ náà la rí tí ó gba ọ̀rẹ́ ayélujára kan pẹ̀lú bí àwọn èèyàn ṣe kí ikú oríire, tí wọ́n sì ṣe àdúrà fún Bíọ́lá Adébáyọ̀ fún ìrànlọ́wọ́ eléyìí tí ó ṣe fún Tóyọ̀sí Adésànyà. Irú ìgbésẹ̀ náà ló wá tún ti fẹ́ gbé fún àwọn mìíràn eléyìí tí kò tiẹ̀ mọ̀ rí rárá. Èyí ló mú kínú àwọn olólùfẹ́ rẹ̀ dùn kí wọ́n ní àá èèyàn dáadáa báyìí ò ní Bíọ́lá Adébáyọ̀ o, tí wọ́n sì ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà fún pé Ọlọ́run yóò túbọ̀ máa tẹ̀síwájú, yóò sì máa pèsè fún ibi tó sì ti mú ọgbọ́n náà ṣe ni kò ní tán bẹ́ẹ̀ o. Ni wọ́n ń kí ikúṣẹ́ tí wọ́n sì ní a ó ṣe léyìí dáadùn o. Ẹ wò ó, ṣe ni àwọn olólùfẹ́ rẹ̀ ń dunnú lọ́tún lósì, wọ́n sì ní irú tá a fẹ́ kó máa ṣe ni o, àfẹ́ kí o máa bá wọn sọ̀rọ̀ ẹnikẹ́ni lẹ́yìn kí o sì máa.
Dá sí ohun tí ò bá kọ́ ọ. Wá ń rọ gbogbo àwa tá à ń wo fọ́nrán yìí lọ́wọ́ wípé tí a bá ní ẹnikẹ́ni tí ó sì ń wojú Ọlọ́run fún ọmọ, kí ó kọjá lọ sórí ìkànnì Bíọ́lá Adébáyọ̀, ìyẹn Talk to Be, kí àwọn náà lọ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, bóyá Ọlọ́run lè jẹ́ kí Bíọ́lá Adébáyọ̀ kí ó dá àtẹ̀jíṣẹ́ wọn lóhùn o. Èyí náà la sì rí tí ó tún já ìrìn kiri lórí ayélujára tí a ní ká mú wá sétí gbẹ̀yìn náà o, látàrí ìrànlọ́wọ́ eléyìí tí Bíọ́lá Adébáyọ̀ fẹ́ ṣe fún gbogbo àwọn tí ó ń wojú Ọlọ́run fún ọmọ láti ọjọ́ tó ti pẹ́ nípa ọ̀nà IVF àti surrogacy o. Àwa ń gbàládùra wípé gbogbo àwọn tí ó ń wojú Ọlọ́run fún ọmọ pátápátá báyìí, Ọlọ́run yóò dá lóhùn o, tí ó sì bùkún wọn pẹ̀lú ọmọ tiwọn, ọmọ rere àti ọmọ alálùbáríkà. Ẹ jọ̀wọ́, ẹ bá wa ṣàmì àdúrà ní abala àríwísí, ìyẹn comment section. Lórí ọ̀rọ̀ òṣèrékùnrin lẹ́wà ní Lateef Adédìméjì àti aya rẹ̀ Mobímpé o, àìpẹ́ òun la rí tí ọmọkùnrin òṣèrékùnrin lẹ́wà Lateef Adédìméjì bọ́ síta wá sórí ayélujára láti wá dá gbogbo àwọn olólùfẹ́ wọn, àwọn online lọ tí ó ti ń gbé ọ̀rọ̀ kan òkejì káàkiri orí ayélujára o, nípa ìsọmọlórúkọ wọn tàbí bí àwọn èèyàn ṣe ń drag wọn lọ́tún lọ́sí, kódà pẹ̀lú àwọn tó tiẹ̀ ń kí wọn kú oríire pé wọ́n kú oríire ọmọ, tí àwọn mìíràn tiẹ̀ ní àti ẹ̀ gbọ́ kí àwọn olólùfẹ́ méjèèjì ó jáde wá sórí ayélujára láti wá sọ ohun tí ń ṣẹlẹ̀ gan-an, wípé kí ni tí ń ṣẹlẹ̀ tí àwọn ènìyàn ó wà á níbi oṣù kan tí wọ́n ní wọ́n ti bímọ, pé àwọn míì ò tún ní rárá, kò jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣe ni Lateef Adédìméjì gẹ́gẹ́ fúnra rẹ̀ ti bọ́ síta wá sórí ayélujára lónìí o, tí ó sì ti wá fi ọ̀rọ̀ léde síta lórí ayélujára. Èyí sì ni ohun tí ọmọkùnrin náà sọ. Bí ọ̀kan lára àwọn olólùfẹ́ àwọn méjèèjì, ìyẹn Mobímpé àti Lateef Adédìméjì ńlá rí tí ó kọ ọ̀rọ̀ kan jáde sórí ayélujára rẹ̀ tí wọ́n ń pè ní Twitter X. Ibẹ̀ ló ti ní mo máa ṣàkíyèsí wípé ààrí Mobímpé Oyèbádé àti ọkọ rẹ̀ Lateef Adédìméjì lẹ́nujọ́ mẹ́ta yìí lórí ayélujára o. Kódà ṣe ni àti ẹ̀tọ́ rí wọn kí wọ́n lọ sóde eré kankan, pé kí ni tí ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ méjèèjì yìí gan-an? Nǹkan àwọn tí ó tiẹ̀ súnmọ́ wọn, kí wọ́n bọ́ síta kí wọ́n wá sọ ohun tí ń ṣẹlẹ̀, tàbí kí àwọn méjèèjì gangan kí wọ́n jáde wá síta láti ṣàlàyé ohun tí ó ń ṣẹlẹ̀ pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin tó porúkọ rẹ̀ ní Adéọlá yìí ṣàdúrà fún wọn, tí ó sì ní Ọlọ́run yóò bá wọn yanjú ohun gbogbo tí wọ́n bá ń là kọjá, tí ó sì bùkún wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Ṣùgbọ́n ṣe ni ohun tí ọmọbìnrin tí ó porúkọ rẹ̀ ní Adéọlá yìí tí ó gbé sórí ìkànnì rẹ̀ ti Twitter ló dé ọ̀dọ̀ òṣèrékùnrin lẹ́wà Lateef Adédìméjì o. Èyí sì ni ohun tí ó sọ. Ó kọ́kọ́ ṣe àmì àdúrà fún àdúrà eléyìí tí ọmọbìnrin tí ó porúkọ rẹ̀ ní Adéọlá tí ó kọ́ ṣe fún àwọn olólùfẹ́ méjèèjì. Bẹ́ẹ̀ ló ní, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ rẹ̀ wá Adéọlá, à ń bẹ dáadáa, kò sì sí ohunkóhun tí ó ṣe wá, ẹ má ṣe ṣèyọnu o, à ń padà bọ̀ wá sí orí ayélujára àti gbogbo ohun tẹ́ fẹ́ kí a máa ṣe láìpẹ́ yìí o. Láìpẹ́ láìpẹ́, à ń padà bọ̀ ju bí ẹ ṣe ń lérò gan lọ. Èyí sì ni ohun tí òṣèrékùnrin lẹ́wà Lateef Adédìméjì bọ́ síta láti wá sọ lórí ayélujára lónìí o, wípé ṣe ni àwọn ń padà bọ̀, ìyẹn òun àti ìyàwó rẹ̀, ju bí wọ́n ṣe lérò lọ, pé kí gbogbo àwọn olólùfẹ́ wọn má ṣe bẹ̀rù o, ṣe ni àwọn ń bẹ ní àlàáfíà tí ò sì sí ohunkóhun eléyìí tí ó ṣe àwọn. Èyí náà la sì rí tí ó ń já ìrìnrìn kiri lórí ayélujára tí a ní ká mú wá sí ti gbẹ̀yìn olólùfẹ́ wa náà, kẹ́yìn náà lè bá jẹ́ aládùn rẹ̀. Òun tẹ́yìn náà bá sì rí sí i, ẹ fi sí abala àríwísí, ìyẹn comment section. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe gbàgbé láti bá wa fẹ́ràn fọ́nrán eléyìí tí ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, kí ẹ sì fi ohun tí ẹ bá rí sí sí abala àríwísí comment section. Ẹ ṣé fún gbọ́ tí ẹ̀ ń gbọ́ wa. Ojú tẹ̀ kó fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di. Ó tún dìgbà mìíràn, ó dàbọ̀.